Ta-da! Hi guys, good morning, good afternoon. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. My name is Arewa, as you all know. Welcome to SMC with Mwah. Thank you guys for joining me once again today. Thank you for always checking up on me, and thank you for all the support, all the love, all the likeness, all the subscriptions. I'm really, really grateful. For any advert support, donation towards this channel or for any other cause, do not hesitate to contact me. My number is going to be down below in the description box, and I'm also going to pin it in the comment section area. And also, ladies and gentlemen, don't forget to do your girl a favor by visiting my new two channels, History with Arewa, which the link will be in the comment section, and Intimacy with Arewa. The link is also going to be in the comment section. So thank you guys, and I really, really appreciate ahead, advance. Thank you for always coming back. I'm really, really grateful, and mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo tún tún ọpẹ́ dá. Thank you fún gbogbo àwọn tẹ ránṣẹ́, tẹ fọwọ́ ránṣẹ́ sí mi. Mo dúpẹ́ o. So thank you guys for always joining, I mean, always coming back. And if you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. So ẹ jẹ́ kí a tẹ̀ sí iwájú.
You were in Paris. When did you return?
I didn't go nowhere. I'm in Lagos. Eh? And I still hold the title of Asiwaju of Lagos.
Oh my God.
And I'm still the Jagaban.
Sir, we were told that you were in London.
That is Asiwaju Bola Ahmed Tinubu talking in that voice that you just listened to. Now, he said, quote unquote, that he never left. He was in Nigeria and he still remained the Jagaban. Now, kò sí anybody tí ó ń dun oyè Jagaban yẹn pẹ̀lú ẹ̀ Tinubu. And he lied. Irọ́ ni ó pa. Ó ṣẹ̀ dé láti UK, London ló wà, kò ń ṣe France. He was in London, point blank, from a reliable source. He was in London. He lied when he said he never left. It's a lie. And the rumor that he was in France is a ruse created by him. He masterminded everything. You know, it's very good when it comes to manipulating. That is what he thought. He was in the UK, London ló wà. Let's move on. Now, I'm sure we all know what's going on in the society with all the whole invasion, all the whole burning, all the whole looting of private citizens like me and you, properties and your life of livelihood, means of livelihood. Even my own mom's shop was looted as well, was looted. Even a car, even my own self, even my own car self, lot and lot of things happened. And although I am based on the recent development, just be very, very careful when buying goods, especially electronics and household items during this period. O ọjà olè òun ni ẹ fẹ́ rà. It is not all of us that actually have insurance. Tá bá tiẹ̀ gbọ́ tàwọn Samsung, mi ò fi yọ̀ wọ́n o, àtàwọn big big stores or companies that is registered with insurance, àgbọ̀ àwọn yẹn. But eléyìí tá à ń ṣe yìí, àwa gan la tún dákún ìṣòro ara wa, àwa gan la tún dára wa ní gbèsè. Ó ti tó gẹ́. Gbogbo àwọn private properties tí à ń bàjẹ́ yìí, gbogbo ẹ̀kọ́ ní ìjọba ní, kò sí èyí tó jẹ́ tìjọba nínú gbogbo ẹ̀, kò sí èyí tí ó jẹ́ ti ìjọba nínú gbogbo ẹ̀. Tá a bá fẹ́ deal pẹ̀lú àwọn ìjọba wa yìí, ó yẹ kí a pọwọ́pọ̀ ká fún wọn jẹ́ mọ̀ pé ńgbà míì beating nígbà míì máa ń reset brain, ọpọlọ àwọn ẹlòmíì. Ó yẹ ká fún wọn ní beating ní bóyá ọpọlọ wọn á pé. But ẹ jẹ́ kí a tẹ̀síwájú. The psychiatric hospital in Calabar was invaded as well. I don't even understand what they are going to steal in that such place. Anyway, people in Calabar, be very, very careful. The rate at which àwọn tó ti ya wèrè tó máa kún street ní period tàwa, be very, very careful. And some prisons were looted as well. Àbí báwo ṣe fẹ́ sọ, bóyá invaded as well. So be very, very careful the boyfriend that you are going to be getting this period of time and the marriage àbí husband. Be very, very careful. Ó lè jẹ́ tẹ̀tẹ̀ wọ̀n dé ni. Àmọ́ Even the Lagos magistrate court, àbí what's it called, was also burnt down. Now, imagine the scenario of probably maybe you have an ongoing case. Bóyá èèyàn kan ló pa àbúrò àbúpọ̀ ẹ̀gbọ́n àbí nǹkan kan tó jọmọ́ pé bóyá ẹnìyẹn pààyàn tí case ẹ̀dẹ́ ṣe wà ongoing náà, wọ́n ti jó gbogbo bẹ̀rẹ̀, wọ́n ti jó file délẹ̀. How will you prosecute your case now? This is very, very turning to something else. Or with all the whole police main building, police stations that was burnt down, imagine the scenario pé bóyá èèyàn kọ́kọ́ tẹ̀ lọ fi bá báyàn kan sùn ní ẹ̀sìn ẹjọ́ bọ́lá fẹ́ gbé ẹjọ́ yẹn lọ báyìí. Anyway, ẹ ṣáà ti mọ̀ pé tèmi random thinking mi ń pọ̀ ń gbà mí. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Now, with all the whole warehouse popping out of nowhere, people looting palliative food items that was kept in some warehouse. I mean, the one in Lagos was the one in Lagos, the one in Ede, Oshogbo, Calabar, Cross River, Jos, and the rest of it. Me, oh, to my own thinking, I'm very, very much thinking that it is the government that are leaking these warehouses, and they are doing it on purpose. You ask me why. If you ask me why, I'm going to say, ṣé mọ̀, we all know, we know ourselves. I'm not talking about where maybe Yoruba or no, all of us, Nigeria in context now. A mọ̀ ara wa, a mọ̀ wá ara wa. The government are the one leaking these places on purpose to distract. We are easily distractible. Nigerians, we are easily described, I mean, distractible. And then ebi pọ̀ nínú ìlú, a dẹ̀ like oúnjẹ. Tá a bá ti jẹun báyìí, nǹkan tó ń ṣe wá ti tán. Because pé wọ́n ti mọ̀ wípé we are easily distractible, they are just doing all this just to distract us from the main focus. Very soon, or even ongoing at presently, nobody is even talking about the main focus. We are all talking about warehouses that was looted or that was invaded. Nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn ìjọba ni wọ́n mọ̀ọ́mọ̀ sọ àrọ̀ yìí sí ìta láti ṣe kíni, láti distract, láti gbọ́kàn wa kúrò nínú nǹkan tó yẹ ká gbọ́kàn wá sọ pé nǹkan ẹ̀mí là ń gbọ́kàn sí, torí pé wọ́n ti mọ̀ wá, láti distract wa ní gbogbo nǹkan yìí tó ń ṣẹlẹ̀. I was asked about the case going on in Fagba between Yoruba and Hausa. Now, what people don't understand is that some few days back, a trailer full of live stock, adìyẹ, cows, ram, goat, and the rest of it. In Fagba, I think some hoodlums, àwọn Yorùbá kan, àwọn agbèrò kan, àbí mi ò tẹ́ mọ̀, àwọn tout kan ṣá. Wọ́n bá rí trailer, wọ́n bá ní kí trailer ò lè gba bíbá yìí o, àbí kò lè kọjá o, àbí nǹkan kan kankan bẹ́ẹ̀ yẹn o. Bíjà ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Àwọn tó ń kó ẹran, wọ́n ń kó ẹran, people started packing àti chicken ni o, goat o, ram o, wọn ò lè rí màálù gbé, tó gbé màálù náà gbé màálù náà. Wọ́n lè ṣe kí ni, the person that was driving the trailer was killed, and then the trailer with all the whole cows was set ablaze. So I think that that is what brought about the fight between the Hausas and the Yoruba that is ongoing presently in Fagba. So ìyẹn lọ bẹ́ẹ̀. Now, lórí ọ̀rọ̀ ọba Akínolú, ẹ bá mi fetí gbọ́ ọ̀rọ̀ yìí tí wọ́n send sí mi, tí wọ́n ní kí n play. Bó tiẹ̀ jẹ́ pé mi ò ní lè play gbogbo ẹ̀ tán, but ẹ̀yin tẹ́ bá fẹ́ full version, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, máa send ẹ̀ sí yín.
Jápa. Wọ́n wọ odindi palace ọba Èkó, wọ́n ṣe nǹkan tó tó yẹn, kò sẹ́ni tó lè ká wọn lọ́wọ́ kò. Ah, ó ga, ó lágbára.
Ó lágbára yéye.
Olówó Èkó.
Bàbá Fuad.
Olówó pósí.
Àbí o tó ń ṣílẹ̀kùn fólè.
Ó tán báyìí.
Yọkọlú yọkọlú kò wá tán bí.
Tó wá tán báyìí.
Ṣó tán sójú yín já.
Wọ́n náà mọ́ protest jẹ́jẹ́ ládùúgbò. Ẹ lọ pé DPO wà.
Àbí.
Ẹ lọ pé DPO Èbúté-Èrò.
As a retired DPO àbí DPO.
DPO náà wá dé, ó yìnbọn, ó pa ọmọ méjì. Ẹ ó pa ọmọ méjì. Yeah, good. Wọ́n gbé àwọn ọmọ wọn, wọ́n lọ sí ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn rèèyàn mọ̀ parí ẹ̀.
Àbí o.
Fine, wọ́n dẹ̀ gbé wọn, wọ́n lọ sí wọn, wọ́n padà, wọ́n sun police station yẹn, Èbúté-Èrò, wọ́n dẹ̀ fàbọ̀ wá báyìí.
Now, I should have played it full, but I've picked where I want to talk about. So what the woman is saying that if you want the full version, just contact me on my WhatsApp. I'll send it to you. Plus, +234 811 0845303. Now, woman yẹn ń sọ nínú ọ̀rọ̀ yẹn, wọ́n ní kí n play ẹ̀ full ní bọ̀, mi ò lè play ẹ̀ full, ẹ má bínú. So wọ́n sọ nínú ọ̀rọ̀ yẹn pé nǹkan tó fa ti Akínolú ni wípé kí, I mean, youth were protesting in the Èkó, Ìsàlẹ̀ Èkó. Ọba of Lagos, Akínolú, is a retired police officer bí police general bí mi ò ṣáà mọ orúkọ bó ṣe máa ń pa àwọn oyè yẹn ṣá. Is a retired. I think instead of him lending his voice with the youth, he went to call the DPO of Ebute Ero. That one came and started shooting, and in result, two youth was killed. So I think that was what erupted that incident of Oba of Lagos. Now, I have some people called me, more than three people have called me. I don't know, maybe they are calling other bloggers. Ah, Arẹwà o, bá wa sọ̀rọ̀ lórí ọba ọ̀pá àṣẹ tó ń gbé lọ, kẹ́ni tó gbé kó gbé padà o, kinní kan o, igbá kan o. Now, ìwọ tó pè mí, mo ṣọ̀pọ̀ mọ́ máa gbọ́ mi. Mo sọ fún yín pé èmi ò lè ṣe nǹkan yẹn nítorí wípé èmi ò kí ń wà níbi tí àbòsí tí ó bá ti wà, cause àbí ọ̀rọ̀ tí mi ò bá ní, tí ọ̀rọ̀ ẹ̀mí tí mi ò bá ní believe ní nínú, èmi ò kì í fẹ́ máa dá sí ńgbà míì, nítorí wípé mo máa ń fa abẹ́rẹ́ gún ara mi náà kí n tó fi gún ọmọlàkejì. Mi ò sọ wípé mo support bí wọ́n ṣe lọ da palace ọ̀hún rú o. Nídàkejì gan, mo tún support.
Sọ́gìrì làgìrì, ọmọ tí ìyá bí tó dé bọ̀jà, ọmọ tí bàbá bí tó dé bòkú.
So wọ́n wá ń sọ wípé kí n máa sọ pé ẹni tó gbé o, nǹkan báyìí báyìí o máa ṣẹlẹ̀ sí o tó bá gbé padà o, kíní o, igbá kan, threat.
Ọ̀nà tata bójú kèròjú sílé ayé ẹ̀ lálẹ́ kẹ̀kẹ́ rójú àtòkùn bọ̀. Ó rí ọmọ gbogbo àwọn ẹ̀tọ́ parapọ̀ tó gbé ọ̀pọ̀ ọba nínú ọ̀gá ọba, má jẹ́ kó ní má yẹ kí gbogbo wọn.
Àti gbogbo nǹkan ìṣẹ̀báyé tó gbé bẹ́ẹ̀.
Gbogbo àwọn tó parapọ̀ tó gbé nǹkan ìṣẹ̀ǹbáyé tìlú Èkó yìí, ọ̀nà àtàtà bójú òrojú ṣe lé ayé o, ẹ̀ lálẹ́ kẹ̀kẹ́ rójú àtòkùn bọ̀. Gbogbo àwọn tó parapọ̀ tó gbé nǹkan ìṣẹ̀ǹbáyé nínú ọ̀gá ọba báyìí, má yẹ kó rojú ṣe lé ayé. Wọ́n ní kì í sọ fẹ́sàn, kì í wọ̀ fọwọ́, ọmọ rí gbárí bí tí kì í rí jíjókòó.
Ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ yẹn o.
Olókùn eré ọlọ́sà wọn báyìí, wá bá wa wá darí ẹ̀ kúrò nínú ìrìn àjò ilé ayé wọn báyìí. Ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ ni. Wọ́n ní ṣiṣẹ́ ṣe ló ń bẹ́ wúrẹ́ tó fi ń ṣọkọ̀ yẹ, ṣe ṣe báyìí náà ló ń bá gùntàn tó fi ń ṣọkọ̀ yẹ. Gbogbo àwọn tó parapọ̀ tó gbé nǹkan ṣẹ̀ǹbáyé nínú ọ̀gá ọba àtàwọn tó gbé àkọ́pá ọ̀pá ọba nínú ọ̀gá ọba báyìí.
Now, this is a chief priest in Eko that is consulting the oracle about the looted Oba of Lagos staff. Now, the battle is even looking like it is between the gods of the Lagos versus the children of Lagos. Now, I am sure they all know that the people that did this job, you can see the whole èpè tí wọ́n ń sọ nínú ọ̀fọ̀ tí wọ́n ń dá yẹn, ìdí Ògùn dẹ̀ ni wọ́n wà. Now, gbogbo èpè tẹ́ ń sọ, tẹ́ ń dá yẹn àbí tẹ́ ń ṣe yìí, ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn youth, àwọn ọmọ Èkó, àwọn youth ni wọ́n ṣiṣẹ́ yìí o, pẹ̀lú gbogbo èpè tẹ́ ń gbé wọn ṣẹ́ o? Àwọn youth kò dé ṣe wípé bóyá wọ́n mọ̀ ọ́ mọ̀. Kẹ́ máa wo bó tí àwọn àgbàlagbà, kẹ́ máa wò wípé ẹ̀mí àwọn youth gan jọ wọ́n lójú, ìgbésí àwọn youth, ọjọ́ ọ̀la àwọn youth gan jọ wọ́n ní ojú. Wọ́n gbọ́ pa àṣẹ, ẹ wá lọ sídìí Ògùn, ẹ bẹ̀rẹ̀ sí ní máa bẹ́ẹ̀gùn fún àwọn ọmọ kéékèèké tó ṣiṣẹ́ náà. Now, ṣé ẹ rí Ọba of Lagos, in case tí àwa tí a bá mọ̀, kò kí ń ṣe ọba aládé. Gbogbo ẹnu ni mo fi sọ, Ọba of Lagos kò kí ń ṣe ọba aládé. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹni tó bá fẹ́ bí bá mi argue ẹ̀, kó kàn sí mi, kó wá bá mi argue ẹ̀, kó wá ṣàlàyé bí ti Ọba of Lagos ṣe jẹ́ lóòtú Ifẹ̀. Ṣé Ọba of Lagos, ṣé Ifẹ̀ ló ti lọ gbadé ni? Ẹ dá mi lóhùn o. Ṣé Ọba of Lagos wà lára àwọn ọmọ ọ̀ràn Odùduwà àbọ̀rùn àbí Ọ̀kànbí?
Kànjọ kan sọ o. Now, note, mo sọ wípé Ọba of Lagos ni mo sọ, Elékòó of Èkó. Mi ò sọ Oníkòyí of Ìkòyí o. Ẹ gbọ́ mi yé o. Mi ò sọ ọba Ìṣẹ́rí o. Mi ò sọ ọba Ìkòròdú. Ọba Ìkòròdú gan, ọba aládé ni. Ẹ gbọ́ mi yé o. Ọba Èkó ò ṣe ọba aládé. Ṣe rí gbogbo àwọn ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń jáde kan, ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀? Níbo ni gbogbo ẹ̀yin ọba yìí wà nígbà tí a bẹ̀rẹ̀ protest? Where are all these traditional leaders? None of them, absolutely no one of them came out or joined their own voices with the youth. None of them. Ní mi ò mọ tí, I don't know about other tribes, so I'm talking about the Yoruba side. None of these traditional leaders came out to put their voices with it. They all just kept as if they didn't hear what's going on. Now, nígbà tí gbogbo ìwà ṣẹlẹ̀, lẹ́sẹ̀ṣẹ̀ wá ń bọ́ta, lẹ́sẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀. Níbo l'Aláàfin of Ọ̀yọ́ wà? Ìyẹn ò tiẹ̀ ráyè, àwọn ọmọ kéékèèké ló ń pariwo kiri bí Bádírà ṣe bá ṣe gbá, bí Bádírà ṣe ṣàgbọ̀n. Ọ̀ọ̀ni of Ifẹ̀, gbogbo nǹkan ṣẹlẹ̀, ṣe wá bọ́ta pé kán keep calm. Where are you when they were doing this protest? Eh? Wọ́n wá wọlé ọba Èkó, gbogbo yín bẹ̀rẹ̀ sí ní pariwo kiri. Look at how ọba Èkó kó owó sínú pósí sínú yàrá, tẹ́bí dẹ̀ ń pa àwọn ọmọ ìlú ẹ̀. Èrìtà nobody even no, kò sí single èèyàn kan báyìí tó sọ̀rọ̀ Akínolú ní dáadáa. Nobody even said anything good about this Ọba of Lagos. Nobody. Gbogbo, even before, a reliable source told me way, way before he became king, when he was still with his wife, that he is a very greedy person, wicked as well. Kò sí anybody tó sọ̀rọ̀ má nìyí ní dáadáa. Kò sí. Ṣó tán àbótàn? Ẹ ti gbàgbé ni. Ṣé rí àwa youth millennium, àwa máa ń béèrè ọ̀rọ̀, àwa máa ń béèrè ọ̀nà. Níbo ni gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá wà nígbà táwọn ọmọ ń pariwo kiri? Aṣọ Odùduwà Republic, kò séyìí tó wà nínú yín tó tiẹ̀ dá sí rárá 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 rárá. Wọ́n bẹ̀rẹ̀ protest, how many days ni protest yẹn ti ń go on? Kò séyìí tó bọ́ta nínú yín tó bá wa dá sí. Àbí kí ni ìwúlò ọba gan nílẹ̀ Yorùbá? Mi ò mọ, mo béèrè ní o. Ẹ́ Aláàfin drag wọn àtọ̀ oníjọ́ ń drag pé ẹ òun lè number one, òun ò ṣáláàfin. Aláàfin gan tó ń pariwo number one, ṣóun gan ó wùwà number one nígbà tá a nídìí wọn? Eléyìí ò ráyè tiwa, ìyẹn lé ọmọ kéékèèké kiri ti fẹ̀ ní ìsìn, òun àti ìyàwó ẹ̀jọ̀ ń bára wọn bá ẹ̀ ti kìíní ni. Gbogbo wọn kàn ń ṣe bó ṣe wù wọ́n ni. Gbogbo wọn ń ṣe bó ṣe wù wọ́n ni. Wọ́n wá gbọ́ ọ̀pá àṣẹ, ká wá máa bẹni tó gbọ́ ọ̀pá àṣẹ wá, àbó ti gbé wá ni ẹ wá lọ rún alálẹ̀. Níbo ni, where was the alálẹ̀ when all these things was? The alálẹ̀ sleeping when the staff was taken? That is a reward for a glutton person. It is either kẹ́ crave another one, àbí kẹ́ lọ ra another one dẹni, or ká kúkú mọ́ ọmọ tó gbé kí ni sí, ká kúkú crown boy yẹn o, boy tó gbé staff yẹn. Let us just crown that boy and Akiolu, you become a prominent chief under him. Case closed, case closed. Ọ̀hún ṣe ọba aládé. Ibo ni alálẹ̀ wà? Níbo ni alálẹ̀ wà nígbà tí wọ́n ń ṣe gbogbo ẹ̀? Níbo ṣálálẹ̀ sùn ni? Ẹ ṣálálẹ̀ sùn gbà tó ń gbé gbogbo nǹkan yẹn nínú ilé ọba ni? Where was alálẹ̀? He went on vacation àbí what? Kò sí. Gbogbo èèyàn ọba yẹn ti gbàbọ̀dé gan fún àwa youth. Now, when the protest started, it is expected of all traditional leaders to get up and do what? And speak to all this government. Kò sí èyí tí ò gba ọ̀dọ̀ wọn kọjá kan tó dórí ipò tí wọ́n wà. A government aspirant will go to the traditional. None of them, all of them passed through all these traditional leaders before they became what they are. How come when they are not performing that you can't even call them to order? You can't call them to order. Ẹ lè pè wọ́n kẹ́ ẹ rán wọn létí. Gbogbo yín ẹ kàn dákẹ́ like you don't care. But when they want to, all of them pass through you. Ṣé Ọ̀ọ̀ni àbí Aláàfin la máa ní kó fẹ́ pe gómìnà kan ní ò lè pè ní ò lè bá sọ̀rọ̀ ni? Gbogbo wọn gba wájú yín kọjá kan tó débi tí wọ́n dé.
Ẹni tó gbọ́ pa àṣẹ, ó ti gbé, ó ti gbé náà nù. Kò sí alálẹ̀ ní wà ní anywhere. Ṣe bí ọba tí alálẹ̀ tí ẹ̀ choose, òun ni alálẹ̀ fẹ́ jà fún, tó máa ń da gbogbo nǹkan ẹ̀rú. Ṣeré èèyàn ọba yìí, ẹ gbogbo yín, ẹ lọ kọ́ sílẹ̀. Ṣeré àwa youth sìn á máa béèrè. You need to be with us or you are against us. You need to support the youth. You need to see them as one. You need, like, your post. You need, as long as we are complaining about our government not actually utilizing what their post is meant to do, same goes to the traditional leaders. Same goes to you people. Of what use is it? Ẹ wo bí wọ́n ṣe pa àwọn ọmọ yín nípakúpa, ká má rí kankan tó tiẹ̀ máa jáde tó máa gbẹ́nu sí. Tinubu, nígbà tí wọ́n ń pọ ọmọ kiri, ìwọ sọ pé ìwọ wà nílé, o kò bọ́ta ni. Look at such wickedness. Ẹ ló ń sọ oúnjẹ síbi kan tébi ń paráàlú. They went to loot, to invade the house of ṣé honourable house kan ni Teslim Fọlárìn. Look at new new ọ̀kadà they are packing, new new ọ̀ṣàrà, new new tear rubber ọ̀kadà from his compound. They went to loot. The youth in Ibadan went to do that. Eh? When we are protesting for these things, you all kept quiet. Sample òun ni tí ọba Èkó tẹ́ ẹ rí yẹn. Ṣẹ́rẹ́ yín ọba yìí, tẹ́ ẹ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, a máa wá ṣí adé orí yín, a máa gba ìpàṣẹ lọ́wọ́ yín. Confirm ni. A máa wá ṣí adé lórí yín, tá a máa gba ìrìkan lọ́wọ́ yẹn ní tí ẹ bá perform. Kò sáré règbè, kò sí ààyè ìrégbè. Respect is reciprocal. Tá a bá ń bọ̀wọ̀, tá a bá ń respect, ẹni dàtí respect àwa náà. Ọba kọ́ba tó bá náà ò lè ṣe kinní ni, ẹ lọ ṣí adé orí ẹ̀ dànù, kó o sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Now, tó má tẹ̀ ní pé gbogbo èèyàn ń complain, all these kings are supposed to join us because their authority is taken away from them. They have no power. They are like civil servants under the government. So how come they are not even fighting to get, and it wasn't like that before the colonization. So how come now powers are taken away from you? People should be the number one on the front line fighting for your power to be returned. But no, you don't care. Your salary is going. You are kuku collecting salary. A whole traditional leader collecting salary under the government. Just look at that insult. Ẹ wá dákẹ́. Sample ọba Èkó lẹ ti rí yẹn. Gbogbo ẹ̀yin ọba ìyẹ̀yẹ ọba politician, mélòó nínú yín ni alálẹ̀ ní ó yàn yín síbẹ̀? Báwo lẹ ṣe fẹ́ pe alálẹ̀ gan tá alálẹ̀ ṣe fẹ́ dá yín lóhùn? Mélòó nínú yín ló wọ̀ pẹ̀bí? Mélòó nínú yín ni fámú? Oníkálukú kàn ń ṣe bó ṣe wọ́n ní. Alálẹ̀ kankan ò lè dá. Ìbínú alálẹ̀ gan pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìbínú alálẹ̀. Tí nǹkan yìí ò bá ṣẹlẹ̀, would we know that there is a warehouse where all this government are stingy and wickedness they are, that they saved there while people are dying of hunger? Would we know? A ò ní mọ̀. There is pro, I mean, there is, yeah, there is pro and con to what is going on. If all these things did not happen, we will know. I am not in support of all the looting, because even my own mom's silk shop was looted. Our car was right off. Even my own too. I am not in support of it. Gbèsè, ẹ mọ àwọn èèyàn tó ti wà nínú gbèsè. Ẹ ṣé mọ àwọn èèyàn tí ó ti wà nínú gbèsè láti ìjọ́ tí Sanwó-Olú, Sanwó-Òkú tó ti sign? Oríṣiríṣi jàǹbá ló kàn ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ìgbà kan ní plane lọ jábọ́ sínú yàrá àwọn èèyàn kan tó ń jẹun lọ́wọ́. Ìgbà kan ní ọjà, ṣé mọ iye ìgbà tí ọjà Ìdúmọ̀tà tó jó, Plank Market náà ó jó. Oríṣiríṣi jàǹbá ló ń ṣẹlẹ̀ láti ìgbà tí Sanwó-Olú ti dé. Different different misfortunes keep coming up. Bàbá Tinubu, késekése lórí díẹ̀ lórí màrìwò ń bọ̀. Ṣe rí àwa youth, mo fẹ́ bẹ̀ wá ní, ṣe rí àwọn people yìí, tá bá nípa fẹ́ dì pẹ̀lú wọn, ẹ bọ́ọ̀nù kan tó jẹ́ titi wọn, kò ń ṣe tàwọn ọmọ olubi titi yín. Looting people's means of livelihood has nothing to do with the government. Kò sí ìpalára kankan tó fẹ́ ṣe fún government àfi ṣọ́ọ̀bù ẹni tẹ́ loot. Ṣe mọ èèyàn tó ti wọ gbèsè? Tẹ́ bá fẹ́ get back at the government, we need to boycott them. Irú Sanwó-Olú yẹ kán lọ ilé ẹ̀kan lọ gbé jáde kí wọ́n fún ní beating. Àní beating máa ń tú ọpọlọ ẹlòmíì ṣe. Èmi inú wọn, beating lásán ló need tí ọpọlọ orí ẹ̀ máa fi pé wá, tó máa fi reset brain nìyẹn. Ó yẹ ká máa fún wọn ní beating burúkú burúkú ni.
And we should be included with whatever. You cannot dictate our future for us. Oh, ẹ lè mọ nǹkan tá à ń fẹ́ àti nǹkan tí a fẹ́. We need to be included with all these rules in Nigeria. The youth need to be invested. We need to be included. We need to make decisions for ourselves, not you people making decisions for our future for us. Gbogbo yín ni ẹ jẹ àǹfààní free education. Ó wá di time wa, àǹfààní tẹ̀yin jẹ, ẹ̀yin jẹ àǹfààní o. Ó wá di time wa, àwọn ò ráǹfààní kankan jẹ. Ṣó dà bẹ́ẹ̀? You are depriving us of our right. Meanwhile, that same right, you enjoyed it when it was your own time, but now you are depriving us what is supposed to be our own, the same thing you enjoyed freely, freely. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá, ẹ wá wo bí gbogbo Èkó ṣe scatter. Èkó dẹ̀ ní ọrọ̀ ajé Yorùbá pọ̀ sí. Ẹ̀yin ọba wa dákẹ́. Wọ́n wá ṣe kí ni? Wọ́n lùtù, wọ́n yàkàyàkà palace ọba of Lagos. Gbogbo yín dákẹ́. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń jáde. Ẹ jọ, kí n swimming pool gan ṣe ń lé palace nínú ọba? An ordinary person cannot even work. We cannot talk to our government, even our traditional leaders. You can't just walk into a palace that you want to go and traditional. Wà á kọ́kọ́ máa gba fọ́ọ̀mù, àbí kán ní kò sí nílé, àbí kán ní kinní kan, àbí kí ó dìgbà tó bá èmi máa gbowó kó tó rí gan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kí wá ní ìwúlò yín? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò sí ìwúlò kankan náà. À ń pariwo Odùduwà Republic, kò sí èèyàn ọba kankan tó dìde tó sọ̀rọ̀. Ṣe rí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣe ti rí sample ti ọba of Lagos? Gbogbo yín lẹ́yọ kankan, tẹ́ ẹ bá múra, tí ẹ bá tètè dìde, kẹ́ retrace steps yín, àtàwọn gómìnà àtàwọn government, kẹ́ ẹ pè wọ́n, because gbogbo wọn gba wájú ilé yín kọjá kan tó débi tán wà. Kẹ́ ẹ pè wọ́n. You need to retrace your steps and do something. Do something. Don't come out and start talking when things have, nígbà tí gbogbo kí nǹkan tó bàjẹ́ ẹ̀ sọ̀rọ̀, nǹkan bàjẹ́ tó lè ṣe ń bọ́ta. Why did you wait for things to get to that before you can actually support the youth, before you can talk? You all kept quiet nígbà tó ń ṣẹlẹ̀. Ká ní Ọ̀ọ̀ni ti sọ̀rọ̀, kò bá má rí báyìí. Ká ní Aláàfin ti dá sí, kò bá má rí báyìí. Ká ní pé bí àwọn ti pè àwọn youth, wọn ti bá lù sọ̀rọ̀, kò bá má rí báyìí. Gbogbo yín dákẹ́, kò kàn yín. Ó wá ṣẹlẹ̀ tó ṣe wá ń bọ́ tẹ̀ ṣe wá ń sọ̀rọ̀.